Ẹ káàbọ̀ sórí ìkànnì wa, ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé dáadáa la bá yín? Gẹ́gẹ́ ti mọ̀ pé tá ò bá ti rí, àwa kì í sọ ní kí ohun tá a bá lè máa sọ yín lórí náà, a máa ti ṣèwádìí lórí kúlẹ̀kúlẹ̀ kó tó nípa máa sórí ìkànnì yìí fún yín láti gbọ́ àti láti wò ó. Ìròyìn tí mo mú wálé ní ó kọ sísọ, ó kọ bọ̀kì nípa arákùnrin akẹ́kọ̀ọ́ kan tó lọ sí iléèwé LASU lẹ́kọ̀ọ́, èyí torúkọ ẹ̀ ń jẹ́ Ọlásùnkànmí, èyí tó ń wá láti jẹ́ ọba ti padà rí Ọlásùnkànmí. Wọ́n ti rí ibi tí wọ́n fi òkú rẹ̀ pamọ́ sí. Ẹ wo fídíò wọn alẹ́ tàwọn àpilẹ̀ fún yín pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ evidence bí Ìyálájé ṣe tú pẹ́ẹ́pẹ́ o. Ìyálájé tú pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀, ó tú pẹ́ẹ́pẹ́ àṣírí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ evidence. Ẹ wo fídíò wọn alẹ́ tàwọn àpilẹ̀ fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tó ń darapọ̀ mọ́kàn ní wa, bá a subscribe, kó like, kó comment, kó share, wàá lè máa jẹ́ àǹfààní content yìí ní ìgbàkúgbà lóòrèkóòrè tá a bá fi léta. Wàá lè máa fi ṣe ọgbọ́n ìmọ̀ àti òye. Yẹ́mi sọ pé fídíò wọn àlẹ́ tà máa play. Ẹ wò ó, fídíò wọn náà rèé, ó yá, iná ẹ wò ó.
Àti ìlú Èkó, àwọn gan mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Mo fẹ́ gbóṣùbà ràbàǹdẹ̀ fún kọmíṣánná ìpínlẹ̀ Èkó. Ah, wọ́n máa ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ní etí ìgbọ́ àti àyà gbàṣe. A rí wọn gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń gbọ́ ti mẹ̀kúnnù, nítorí gbà tá a ké gbàjarè sí wọn, wọ́n dìde, wọ́n lọ bẹ̀ fúnra wọn, wọ́n lọ mójú ajé kò ní sọ pé ìbò gangan ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, kí làwọn èèyàn tó ń sọ lórí íńtánẹ́ẹ̀tì fẹ́ laná. Àdúpẹ́. Kò sí bí mo ṣe máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí mi ò ní dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat. Ah, hey, God bless you, Alhaji Oríyọmí Hamzat, nítorí pé a ké gbàjarè síta lọ́jọ́ kìíní àná tí mò ń pariwo Oríyọmí Hamzat, ah, ẹ bá àwọn òbí ọmọ yìí ń bọ̀, ẹ bá wa gbà wọ́n lálejò, tó jẹ́ pé lọ́wọ́ kan tá a sì bá wọn sọ. Mo sọ kinní yẹn, mo ní, I said, ẹ jẹ́ ká fi ọlá fún ẹni tí ọlá bá tọ́ sí. Ṣé ẹ rí ọ̀nà téèyàn bá ọ̀nà èèyàn, èèyàn máa ọ̀nà ẹ̀ padà ni. Ṣé ẹ understand? Nítorí lọ́jọ́ kìíní àná tí mo ní ẹ lọ gbé fóònù fàlájì Oríyọmí Hamzat, ẹ sọ pé Ìyálájé ló ń sọ̀rọ̀ nínú ètò náà wà tó ti ń ṣètò àwọn Muslim tí èrò pọ̀ ń bẹ̀. Wọ́n ti link program wọn yẹn, ó ti wà lórí afẹ́fẹ́. Wọ́n ní láti break ẹ̀, wọ́n cut ẹ̀ ni. Wọ́n dá bàbá àti màmá Ọlásùnbọ̀, Tọ́lásùnbọ̀ ló ń jẹ́, Quadri Ọlátúbọ̀sún. Wọ́n kọ́kọ́ dá, wọ́n stop, wọ́n wá lọ dá òun lóhùn. Wọ́n dẹ̀ televise ẹ̀, wọ́n gbé sórí afẹ́fẹ́ immediately. Ìgbà tán parí ẹ̀tọ́ ni wọ́n tó padà sórí ètò tí wọ́n ń ṣe nílé iṣẹ́ wọn. Àdúpẹ́ nítorí akégbàjarè Oríyọmí Hamzat, Ọlọ́run sì lò òun náà dá wa lóhùn, bá wa gbé sáfẹ́fẹ́. Ṣé wàá rẹ̀yìn tẹ̀ ń comment? Báwo la ṣe máa yọ yín kúrò? Báwo la ṣe fẹ́ yọ yín tẹ̀ ń comment kúrò? Ah, ẹ máa ṣe o, torí ẹlòmíì á dáàbò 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 dáà alájẹ, ẹlòmíì á tún pè lẹ́yìn ètò pé messages àtún máa mélòó ni mo fẹ́ dá lóhùn. Àtúndúpẹ́ ni. A dúpẹ́ lọ́wọ́ Celestial Reality Check tí wọn ò jẹ́ kí tí wọ́n ó di sí. Ẹ ṣé, àdúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn speakers tó bá wa dá sí, bí àǹtí Àdùnní, wọ́n tiẹ̀ mórúkọ àǹtí Àdùnní mẹ́nu, bí àwọn mélòó la fẹ́ máa dárúkọ náà, Gloria Popson, a lot of people. Ẹ má jẹ́ kí n dárúkọ speakers kó má di pé Ìyálájẹ́ ò dárúkọ mi. Àwọn èèyàn wá ṣe gudugudu méjì yàyà mẹ́fà, wọ́n ṣe ẹ̀, wọ́n tún ṣe show, wọ́n gbé. Àti Kristẹni àti Mùsùlùmí, gbogbo yín la máa dúpẹ́ lọ́wọ́ yín, torí àwọn Muslims náà bá wa gbé. Ó sọ pé ẹlòmíì á gbé ìgbé tó kó fi ká tó fi gbé sórí yẹn, wọn ò rí lè understand nǹkan tó ṣẹlẹ̀. Àwọn náà ṣáà gbé àti hùn àti hẹ̀, wọ́n ṣàbá wa post ẹ̀ kó ṣáà lọ. Ọlásùnkànmí, God bless you ma. Ọlásùnkànmí, ẹ ṣeun jàre. Ọlásùnkànmí Quadri Adédàmọ́lá ọmọ Ògúnbọ̀dé, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Èmi náà dúpẹ́ lọ́wọ́ ara mi. Àbí bẹ́ẹ̀ bá yìn mí, mo yínra mi. Aláǹgbá ni tó fẹ́ wọ passage ni ló bá bẹ̀rẹ̀ yìí, wọ́n ní yóò sí àbí ká sọ pádìyẹ tó fẹ́ wọ passage ni tó fẹ́ wọ corridor tó wá ṣe báyìí, wọ́n ní ṣé ò sí ó lára ló ń gbára ga. Èmi náà dúpẹ́ lọ́wọ́ ara mi.
Mo ń yin gbogbo yín torí Yorùbá bọ̀ wọ́n ní yiniyini kẹ́ni ó ṣèmí. Àdúpẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ arábìnrin Ìbérò Kẹ́ Victor Ṣóẹ̀tán Ọládìméjì Dọ́lápọ̀, gbogbo yín pátápátá la rí. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Mọ́mí Adẹ́nìkẹ́ ó Ọ̀pádára, ẹ káàbọ̀. Cecilia Ogundele, God bless you ma. Ajayi Bùsúyì Michael, ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí. Kí ló ń tá a fẹ́ wá sọ lónìí? Fúntọ́ Akínyẹmí, mo rí yín. Ẹ má gbàgbé pé ní ọjọ́ Monday, àárọ̀ Monday ni ọwọ́ sìnkú àwọn ìjọba tẹ. Àmì Jésù, gbogbo wa ò ní fi irú ẹ̀ gbá, àwọn ọmọ wa ò ní sọ̀rọ̀. Ní àárọ̀ Monday ní iléeṣẹ́ ọlọ́pàá, ọwọ́ àwọn ọlọ́pàá tẹ Ọláolúwa Ajíṣọmọ. Ṣe rí Ọláolúwa Ajíṣọmọ yẹn, òun àti ìyá ẹ̀ àti àbúrò ẹ̀ ni wọ́n ti gba aṣọ agbọ́ fèrèfèrè pé wọ́n ti gba visa Belgium. Ọlọ́pàá ni bàbá wọn, ṣùgbọ́n bàbá àwọn àtìyá wọn ò sí mọ́. Àwọn ọmọ yẹn sì ń ṣe ọmọ ẹgbẹ́ òkùnkùn. Bàbá yẹn ò fara mọ́. Ìgbà tí wọ́n ṣe nǹkan tí wọ́n máa ṣe yìí tán, iléeṣẹ́ ọlọ́pàá làwọn ń wá wọn. Ẹ má gbàgbé, ìgbà tí wọ́n gbọ́ fèrèfèrè pé wọ́n ti gba visa, wọ́n ti lọ, làwọn ọlọ́pàá ṣe lọ mú ìyá ẹ̀, ìyẹn Ọmọlára Ajíṣọmọ. Ìyá wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ má gbàgbé pé wọ́n ṣẹ̀rífù àti olùṣọ́ ó ti wà nítọ̀dọ̀ àwọn ọlọ́pàá tẹ́lẹ̀ o. Ọmọ olùṣọ́ obìnrin àkọ́kọ́ tí wọ́n kọ́ mú yẹn, wọ́n ti fìyẹn lẹ̀, wọ́n ti mú olùṣọ́ lẹ̀, wọ́n kàn fìyẹn ṣàtọ́nà ni wọlé. Ìgbà tó dọjọ́ Monday tí ọwọ́ tẹ Ọláolúwa ní àdúgbò Alákùkọ nílùú Èkó, ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n máa mú lọ sí station wọn, ìyẹn tẹ̀sán, àbíbò làwọn oní Yorùbá ṣe ń pè é, wọ́n mú dé tẹ̀sán àwọn ọlọ́pàá. When they got there, ilé wọ́n ní àwọn ọlọ́pàá wá mú Ọláolúwa, wọ́n wá lọ fi hàn ṣẹ̀ríìfù níbi tí ṣẹ̀ríìfù wà. Nítorí wo Ọláolúwa rèé, ọwọ́ ti tẹ̀ ẹ́, wọ́n mú lọ sí sẹ́ẹ̀lì míì. Wọ́n wá padà lọ sọ fún ṣẹ̀ríìfù pé tọ̀ ṣótán tó o dẹ̀ ti wà níbí láti gbà tá a ti mú ẹ tó sì ń parọ́. Irọ́ ni ṣẹ̀ríìfù ń pa látọjọ́ tó ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá pé òun ò mọ nǹkan kan pa ẹ̀. Ṣùgbọ́n lójú ti tèmi, bóyá àwọn ọlọ́pàá wọn ò rí lè tọ́ṣù ẹ̀ dáadáa ni, tàbára ẹ̀ yí bóbó mọ́yà ìka ṣèkánú méjèèjì. Nígbà tó rí pọ́wọ́ ti wá tẹ Ọláolúwa, ó wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kàbòròbò, torí wọ́n sọ fún un pé Ọláolúwa ti jẹ́wọ́. Ẹ wò mí, àdúrà mi ní pé Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ kémi àti yín ó ṣìrìn. Ìrìn àjò alọ́ọ̀dẹ àtèmi àti yín, a ò ní rìn, a ò ní jẹni tí wọ́n wá, a ò ní rìn lọ́jọ́ tí ebi ń pọ̀nà, a ò ní rìn lọ́jọ́ tí ilẹ̀ fẹ́ mẹ̀jẹ̀. A ò ní pàdé ẹni tí ò láàánú. Ní ọjọ́ burúkú èṣù gbomimu yìí, ohun tá a rí gbọ́ ni wípé bí ṣẹ̀ríìfù ṣe kúrò, òun àti ìyàwó arábìnrin àfẹ́sọ́nà rẹ̀ tí wọ́n jọ pàdé ara wọn, tí wọ́n sọ̀rọ̀, tí yẹn gba oúnjẹ tó bá rà wá, tó ní kó máa padà sílé, tí yẹn ń pè é. Ìgbà tí ó rìn ọlọ́mọjà ṣìrìn, àwọn ṣẹ̀ríìfù wọ́n ń ṣèpàdé ẹgbẹ́ òkùnkùn lọ́wọ́. Thanks for the stars, Ọ̀gbẹ́ni Victor Ọlọ́ọ̀rẹ́. Wọ́n ń ṣe ìpàdé ẹgbẹ́ òkùnkùn wọn lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì.
Òun fẹ́ gbábẹ̀ kọjá nítorí ibẹ̀ ló yá sọ́dọ̀ tiẹ̀. Ni wọ́n bá dá a dúró. Time tí ọ̀rẹ́ rẹ̀ pè é tó béèrè pé ibo ló dé báyìí, ó ń gbọ́ pé wọ́n ń sọ wípé Ọláìdé Adémọ́lá ọlọ́bẹ̀ ọlọ́bẹ̀, báwo ni? God bless you, ọ̀rẹ́ mi. Ó gbọ́ tí wọ́n ń sọ wípé ọlà ọlà fún wa lówó jọ, ọlà ò lè lọ, àwa fún wa lówó, ọlà fún wa yaṣu fún wa nàún. Ìyẹn ò ní wípé àwọn kan ń bẹ láàárín wọn tí wọ́n mọ Lásùnkànmí Adédàmọ́lá Quadri ọmọ Ògúnbọ̀dé. Ṣé ẹ wá rí nínú ẹgbẹ́ òkùnkùn wọn yẹn, Sheriff, wọn lẹ́ni tó wá láti ta ni Sheriff, òun ò gbé ládùúgbò yẹn. Wọ́n béèrè pé nígbà tó wọ́n pàdé, ibo ló ti ń bọ̀, ibo ló ti ń bọ̀? Ṣé ẹ wá rí àdúgbò tó dárúkọ, ó dàbíi pé àwọn bíi ẹyẹ àtàké bíi nǹkan kan yẹn, kí wọ́n wá jẹ́ pé wọ́n máa ń ní beef pẹ̀lú àwọn tó wà ládùúgbò yẹn, ibi tó ń dárúkọ yẹn tó ti ń bọ̀ yẹn ní side ọ̀dọ̀ àwọn girlfriend yẹn. Ẹ má gbàgbé pé gbogbo vicinity yẹn, vicinity LASU ní Lagos State University, àwọn ọmọ tó wà off campus wọ́n wà ńbẹ̀. Àwọn tó mọ̀ gan ti ń sọ pé àfún wa lówó kìíní kan, bíi kó fún wọn lówó, kókò ya nǹkan fún wọn, owó fún wọn, kó máa lọ tiẹ̀. Ṣùgbọ́n Sheriff nǹkan wò pé ṣe mọ̀ pé wọ́n máa ń fẹ́ tí tó bá jẹ́ number one, tó bá kàn jọ́gà, ìwọ náà fẹ́ fẹ́lá. Nínú ọkọ̀ fẹ́lá wọ́n ní fóònù ẹ̀gán, wọ́n ti fún un ní fóònù, wọ́n gba fóònù ẹ̀ pọ̀ mọ́ yẹn ní kó gba fóònù ẹ̀ padà pé kí ni fóònù wò, wọ́n á gba fóònù pa, ọyá bọ́ṣú ẹ, wọ́n bọ́ aṣọ ẹ̀. Ó yà mí lẹ́nu wípé ibẹ̀ ò jìnnà sí church. Wọ́n ṣá Sheriff ládàá tó fi kú ni, wọ́n ṣàpá ni. Ṣòkòtò nìkan ni wọ́n bá ń di rẹ̀, singlet owó ṣíṣá ó wà ní gbogbo ara ẹ̀, gbogbo singlet yẹn ti sùn fún ẹ̀jẹ̀. Ni wọ́n wá gba fóònù ọwọ́ ẹ̀. Ẹ má gbàgbé pé ìyá arákùnrin yìí ní ó pe òun, ó ní kò ń send owó. Mo rò wípé ó ń fa ìdí àsọ fún àwọn pípẹ́ pé àmì ìlówó lọ́wọ́, jẹ́ kíkí mọ́mì mi send owó sí mi. Wọn ò ṣàfẹ́ kó lọ. Sheriff nìkan, ìgbà tí wọ́n ti gba fóònù ẹ̀, tí wọ́n ti rí pé owó wà ń bẹ̀, wọn ò ní choice pé ọmọ olówó lọ́wọ́. Wọ́n pa Sheriff ẹ̀, wọ́n pa Ọlásùnkànmí Adédàmọ́lá Quadri. Ṣé wá rí nǹkan tó wá yà mí lẹ́nu ni wípé wọ́n gbẹ́ ilẹ̀ yẹn. Bí wọ́n ṣe gbẹ́ ilẹ̀ yẹn, kì í ṣe kéèyàn ó gbẹ́ ilẹ̀ láàrin ìṣẹ́jú 5. A sì fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá bá wa ṣèwádìí ibo ni wọ́n ti rí shovel. Kí ilẹ̀ yẹn kì í ṣe pàdá ni wọ́n fi gbẹ́. Àdákọ́ ni wọ́n fi gbẹ́ ilẹ̀ yẹn. Wọ́n gbẹ́ ilẹ̀ yẹn débi wípé mò ń bọ̀ náà, ẹnìkan ń béèrè ta ló ń sọ̀rọ̀. Okay. Wọ́n gbẹ́ ilẹ̀ yẹn, wọ́n dẹ̀ sin Ọlásùnkànmí Quadri Adédàmọ́lá, wọ́n sin síbẹ̀. Lẹ́yìn tí wọ́n sin, tó rà ṣe ń gbọ́ fìrìfìrì, wọ́n ní pé àyíká, wọ́n láyìíká ni wọ́n ti admin block. Èkó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnì ṣé admin ni mo block ni? Ẹni tó ń tọrọ owó ni mo block. Nǹkan tá a wá gbọ́ fìrìfìrì ni wípé ó dàbí páyìíká gan ni wọ́n ti lọ gbé shovel, nǹkan kan bíi jígà, bíi shovel tí wọ́n fi gbẹ́ ilẹ̀ yẹn tí wọ́n sin sí.
Ṣùgbọ́n kinní kan wá tún wá wà ńbẹ̀ tí ò tí ì yé mi. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n ṣe clarification lórí ọ̀rọ̀ aṣọ, nítorí à ń gbọ́ táwọn kan sọ pé àwọn èèyàn sọ pé aṣọ pẹpẹ, aṣọ orí pẹpẹ ni wípé wọ́n fi sín ni. Wọn ò fi aṣọ orí pẹpẹ yẹn sín. Èyí tí a gbọ́ ni wípé ìgbà tí àwọn ọlọ́pàá tí wọ́n lọ síbẹ̀ gan, wọ́n ní wọn ò tiẹ̀ prepare gan dáadáa ní ibi tó bóyá báàgì tó fẹ́ gbé sí, ibi tó fẹ́ kó sí, wọn ò prepare dáadáa. Torí a ṣèwádìí. Ẹ jẹ́ kí n play ìwádìí tí mo ṣe fún yín lórí ọ̀rọ̀ ó ṣe aṣọ pẹpẹ, ó ṣe aṣọ pẹpẹ, torí a máa sọ̀rọ̀, a mọ ìyànnà náà ni kó lè yé gbogbo wa.
Wá aṣọ white tí wọ́n lè fi sin.
Wọ́n ń wá aṣọ white.
La ṣẹ̀ṣẹ̀ lọ mú yẹn níbẹ̀.
Ṣé ẹ gbọ́?
Wá aṣọ white tí wọ́n lè fi sin la ṣẹ̀ṣẹ̀ lọ mú yẹn níbẹ̀.
Ṣé ẹ ń gbọ́?
Kì í ṣe pé wọ́n ti fi yẹn síbẹ̀ tẹ́lẹ̀. Èyí tó bá yẹ kọ̀ọ̀kan táwọn Nàìjíríà ti ń béèrè nìyẹn náà, it was not.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n connect Bluetooth mi.
Exhume òkú, ibì kan làwọn fẹ́ kó sí, ẹnu báàgì kan ní orí in fact wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ.
Jésù, ó yá.
Wá aṣọ white tí wọ́n lè fi sin la ṣẹ̀ṣẹ̀ lọ mú yẹn níbẹ̀. Kì í ṣe pé wọ́n ti fi yẹn síbẹ̀ tẹ́lẹ̀. Yes, tó bá yẹ kọ̀ọ̀kan táwọn Nàìjíríà ti ń béèrè nìyẹn, no, it was not. Ìgbà táàrí white, táwọn ọlọ́pàá gan ò tiẹ̀ prepare pé àwọn fẹ́ exhume òkú, ibì kan làwọn fẹ́ kó sí, ẹnu báàgì kan ní orí. In fact wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ wá gloves and all that níbẹ̀ yẹn ni, nose mask and all that la ṣẹ̀ṣẹ̀ lọ ń wá ńgbà tá a débẹ̀ lẹ́yìn tó ti ń wú òkú lọ bí 10 minutes la fi dúró, tó ṣẹ̀ṣẹ̀ lọ ń wá nǹkan kan yẹn wá. So ìgbà táwọn wá ráṣọ yẹn on time, wọ́n rà pé àwọn nurse ni wọ́n lọ ra aṣọ white yẹn wá fún wa. So my thought was pé bóyá wọ́n á ti ṣe bag tàbí nǹkan kan tí wọ́n fẹ́ fi pack ẹ̀, probably for autopsy or whatever tó bá fẹ́ ṣe. In fact, I thought the pathologist would be on ground. Fortunately, pathologist, none was on ground. So àwọn kan exhume òkú ni. A lè ti lọ deposit ẹ̀ sí mainland hospital ní Yaba.
So ẹ jẹ́ ká ṣe clarification àárín yẹn fún àǹfààní àwọn tó ń béèrè lọ́wọ́ mi pé ìyálájẹ́, ẹ gbọ́, àwọn wọ aṣọ tí wọ́n fi wrap arákùnrin yìí, tó fi wrap òkú ẹ̀gbà tó ń lọ exhume ẹ̀, wípé aṣọ orí pẹpẹ, aṣọ orí altar, because of the logo, the kini cross, kini kan tó àwọn logo tó wà níbẹ̀ bí golden one yẹn. So wọ́n wá fi dá wa lójú pé ìgbà tí wọ́n débẹ̀ tí wọ́n fẹ́ exhume ẹ̀, wọ́n rí wípé àwọn ọlọ́pàá gan wọn prepare dáadáa. Ó yẹ kán ti gbé báàgì tó máa bá tó máa kó àwọn body ẹ̀ sí wọn gbé wá, pé àwọn dẹ̀ fi pé wọ́n fi pé bóyá ó ṣe máa wà lódìdí kankan gbé ni. So ìgbà wọn wá lọ pé ẹ lọ sí, ẹ sáré lọ mú aṣọ kan wá, ẹ wọnú, ẹ lọ sí inú church wọn, ẹ máa ráṣọ white kan bẹ̀ tó máa fi pack. Wọ́n ní ìdí tí wọ́n ṣe lo aṣọ white, wọ́n fi wọnú church, wọ́n lọ mú aṣọ. Kì í ṣe wípé aṣọ white yẹn wọ́n bá wọ́n fi sín tẹ́lẹ̀. Ẹ rí i pé ó white gan, ó pure. Tó bá jẹ́ pé wọ́n ti fi sín tẹ́lẹ̀, òun náà ti ní blood stain, àti ẹ̀ kò ní kó má sí blood stain. Ó dẹ̀ ti máa jẹrà láti January, aṣọ yẹn á ti stain, á ti wà brownish bákanbákan, á ti ní blood stain torí wọ́n ṣá ni. Torí nǹkan tá a gbọ́ ní pé ní kété tí wọ́n wú ilẹ̀ yẹn, tí wọ́n ní pé kán gbé e jáde, ṣe pé ṣòkòtò nìkan ló wà lára ẹ̀, wọ́n ti bọ́ gbogbo ẹ̀wù ẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n ti sókè, ẹ̀jẹ̀ ti sók gbogbo ẹ̀. Wọ́n ṣe ní kán gbé báyìí gan, ṣe ní orí jábọ́ kúrò lára ẹ̀, lára ọrùn, pé ojú àpá, wọ́n ti ṣá gbogbo ọrùn yẹn, wọ́n ti ṣá gbogbo ojú ẹ̀ yamayama, gbogbo ẹ̀ wọ́n ṣápá ni. So wọ́n orí ẹ̀ gan ti fẹ́ jábọ́ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kó tó di pé wọ́n ṣáà kó àwọn pieces yẹn, àwọn egungun tó ń rí nǹkan kan yẹn tó ṣàkó sí inú aṣọ yẹn tí wọ́n rí. So bọ́rọ̀ aṣọ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká ṣe clarification àárín yẹn. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, àti ìmọ̀ bóyá wọ́n máa fìyà Ọlásùnkànmí, bóyá wọ́n máa fìyà ẹ̀ sílẹ̀. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé ṣe rántí pé wọ́n ti kọ́kọ́ arrest ìyá Sheriff tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí pé wọ́n transfer ₦30,000 sọ inú account ìyá Sheriff tó wà lára àwọn náà suspect wọn mú. Gbọ́ngbà tí ọwọ́ ti tẹ Sheriff, Wọ́n fi ìyá ẹ̀ sílẹ̀. Ẹ má wàyí pé ọmọ pásítọ̀ obìnrin, ọmọ olùṣọ́ obìnrin ni wọ́n kọ́kọ́ arrest ẹ̀, pé òun ni ó tọ́ wọn sọ́nà láti tí wọ́n fi máa lé arrest, wọ́n fi mú àwọn kọ̀ọ̀kan, nítorí brother Ọlásùnkànmí ó ń toast lady yẹn, ó ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ fẹ́, pé girlfriend kan nǹkan gbá kan kan, jẹ́ ká ok, jẹ́ send kíní sí mi. Ó send lálákọ̀ọ́kọ́, send káàdì lẹ́yìn, ó send ilé ìlówó lọ́wọ́, jẹ́ káàdì pàdé ní eateries. Wọ́n fi wá mú. So gbà tí wọ́n ti mólùṣọ́ tán, ti rí pé the same surname ni wọ́n dẹ̀ account pé olùṣọ́ náà ₦70,000 ó wọnú account olùṣọ́. Wọ́n ti fi ọmọ olùṣọ́ obìnrin yẹn sílẹ̀. So àwọn ọlọ́pàá dẹ̀ lọ sí ilé olùṣọ́ yẹn gbogbo last week yẹn. Wọ́n ti lọ wo gbogbo ẹ̀, wọ́n ti lọ ṣe gbá, wọ́n ṣe gbogbo ẹ̀, but olùṣọ́ mọ àwọn boys yẹn. Torí Ọlọ́run má jẹ́ ká rogun àkóbá. Iléeṣẹ́ ọlọ́pàá ṣe rí olùṣọ́ yẹn tí wáyé pé kò bá mọ̀ nǹkan kan bẹ̀, ó ní láti lọ gba lọ́ọ̀yà. Ẹ mọ̀dí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn boys yẹn, àwọn mẹ́fà, lẹ́yìn tí wọ́n ṣèpàdé wọn tán, tí wọ́n ti pa Ọlásùnkànmí, tí wọ́n ti ṣe wọ́n ṣe máa ṣe, wọ́n wá lọ sínú church, nítorí pé ní ọjọ́ yẹn wọ́n ń ṣèṣọ́ òru ní church. Ọmọ Cele yẹn dẹ̀ ni wọ́n. So lára àwọn boys tó wà ládùúgbò yẹn, wọ́n lọ nú church yẹn, wọ́n lọ ṣèsìn bẹ́ẹ̀, wọ́n wá lọ ṣèdúpẹ́. Nínú ìdúpẹ́, according to pastor, wọ́n fún pastor ní, wọ́n transfer ₦70,000 sí pastor pé owó ìdúpẹ́, ìdúpẹ́ pé wọ́n pààyàn, ọwọ́ wọn dẹ, ìdúpẹ́ pé kinní kan a ò tí ì mọ̀ nígbà tí iṣẹ́ ìwádìí bá ń lọ. Torí bọ́rọ̀ ṣe ń lọ yìí, nígbà tí wọ́n ti jẹ́wọ́, tí a ti rẹ́ni tó ti jẹ́wọ́, àwọn méjì tí ń kàbò òròbò. So wọ́n sì ń wá àwọn mẹ́rin. Ṣàpè márùn-ún ni wọ́n wá tẹ́lẹ̀, so wọ́n sì ń wá àwọn mẹ́rin, so tí wọ́n sì máa arrest. Ìgbà tó wọ́n bá tẹ̀ wọ́n tán, ẹnu á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ oníkálukú. Àṣírí tiẹ̀ ti tú báyìí, àwọn ló pa ní tán dẹ̀ sí sí. So bí ọwọ́ bó dìgbà tí wọ́n bá ń ṣe ìwádìí, bóyá tí wọ́n bá tún wá, tí iléeṣẹ́ ọlọ́pàá bá wá fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ìyẹn ni á wàá mọ bóyá olùṣọ́ ó lọ́wọ́ nínú ẹ̀ tàbí olùṣọ́ kò mọ̀ nípa ẹ̀. Bó olùṣọ́ mọ́ àwọn boys yẹn, bóyá olùṣọ́ ó jẹ́ ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, ìgbà yẹn la á wàá mọ̀ bóyá olùṣọ́ jẹ́ ọ̀kan lẹ́nu lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Gbogbo báyìí, for now, suspect ni gbogbo wọn, àtolùṣọ́ o, àtolùṣọ́. So then àwọn tá a mọ̀ yìí pé wọ́n jọ́mọ ẹgbẹ́ òkùnkùn báyìí, òun ni Sheriff àti Ọláolúwa. So wọ́n dẹ̀ ṣe wá ìkejì Ọláolúwa, wọn ò tí ì rí, àtàwọn tó kù. Wọ́n méjì ti wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dẹ̀ ti lọ síbẹ̀, wọ́n ti lọ wú tó kù nínú, wọ́n ti lọ wú òkú ẹ̀ jáde. So wọ́n ti gbé lọ sí mainland morgue ti Yaba, ní Yaba. Wọ́n ti gbé lọ síbẹ̀, morgue ti mainland hospital tó wà ní Yaba, wọ́n ti gbé lọ síbẹ̀. Àkọ́kọ́ ni pé a máa fẹ́ kí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́ bá wa ran bàbá yìí lọ́wọ́. Ẹ má gbàgbé, a tún máa padà lọ pin kíní ẹ̀bá kíní wọn, kẹ́ ẹ lè bá wa ràn wọ́n lọ́wọ́, nítorí pé kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́jú pé kán lọ gbé òkú ẹ̀, kúkú ẹ̀ mọ́tò ráre. Wọ́n ti ní wọ́n pa ṣé wọ́n máa ṣe autopsy ní autopsy, kí náà fẹ́ ṣe? Ojú àdá wà bí ojú àké tán ti ṣàmọ́ lọ́mọ pa, wọ́n sì ti sin láti January 16 ni kó tó di wípé a pariwo síta. Ṣùgbọ́n kàn ń dùn wá tí Ọlọ́run ló ní kí social media wà. Ẹ wo láti January 16 táwọn òbí ọmọ yìí ti ń dààmú láti mọ̀ pé níbo lọmọ wọn wọlẹ̀ sí, níbo lọmọ wọn kú sí, níbo lọmọ wọn nù sí, níbo lọmọ wọn wà, tí iléeṣẹ́ ọlọ́pàá ò dẹ̀ tètè gbé ìgbésẹ̀ kọ́mọ́nkíá. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, àwọn iléeṣẹ́ ọlọ́pàá, kẹ́ máa bá wa take proactive action, kẹ́ bá wa take proactive measure lórí àwọn nǹkan kan báyìí báyìí, tó jẹ́ pé kẹ́ take action, kẹ́ swerve into action, kẹ́ má waste time rárá rárá. Àwọn bàbá yẹn, tí èyí bá ṣe pé a pariwo lórí ìkànnì yìí, tí wọ́n fi tó wa létí pé àwọn máa ń ṣẹlẹ̀, tá a pariwo síta, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ wípé ayé ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n náà ló ní kí social media wà. Àwa dúpẹ́ lọ́wọ́ CP Lagos State, bàbá yẹn padà Jimoh, wọ́n padà ṣe dáadáa. Ìbídé Jimoh lórúkọ wọn, Mr Victor Lọ́rẹ̀ẹ́, CP Lagos State, wọ́n ṣe dáadáa gan o, wọ́n ṣe dáadáa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn student union LASU, a gbọ́dọ̀ má dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n padà ṣe rally iṣẹ́ mọ̀ wọn náà, wọn tètè kọbi ara sí kinní nọ́tọ̀ tìgbà tí a da gbogbo afẹ́fẹ́ láàmú, táwọn gan rí i pé gbogbo social media ti fẹ́ laná nítorí ọ̀rọ̀ yẹn.
Àwọn náà wá rò pé akíní má ti kọjá báwọn náà ṣe fọkàn sí. Ẹ wá rí i pé àwọn student union náà bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé placard, àwọn náà bẹ̀rẹ̀ sí ní protest wípé níbo lọmọ yìí wà. At the end of the day, ẹ̀rí láti ẹ wo gbàtà pariwo síta, láàárín ọ̀sẹ̀ kan àṣírí tú. Bọ̀ wọ́n lọ sí church lọ́jọ́ yẹn, wọ́n jọ ṣèṣọ́ òru mọ́jú ni nígbà tó pa bọ̀bọ́ yẹn tán. So nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá bá wá ń ṣe ìwádìí, a fẹ́ mọ ipa tí olùṣọ́ kó. Ṣólùṣọ́ mọ̀ ń pẹ́ àbí ò mọ̀ ń pẹ́, àbí ó kàn ṣe sábàbí? Then church yẹn, ibi tí church yẹn wà síbi tí wọ́n sin bọ̀bọ́ yẹn sí, ó yẹ kí iná wà ní church. Ṣé irú nǹkan báyẹn lè máa ṣẹlẹ̀ ńbẹ̀ kólùṣọ́ máa mọ̀, káwọn ará church máa mọ̀? Wọn ọ̀dẹ̀ àwọn ọmọ tó ń gbé nínú church yẹn, àwọn ọmọ olùṣọ́, wọn kì í fọwọ́ kàn wọ́n, àwọn ará àta. Gbogbo àwọn kinní yẹn ló ń kọ wá lóminú. Then ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣé àwọn boys ṣẹ̀ṣẹ̀ ń ṣe é bẹ̀ ni, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pààyàn síbẹ̀, àbí wọ́n ti pààyàn síbẹ̀ tẹ́lẹ̀? Because ẹni tí ò bá pààyàn rí, ṣó déédéé máa pààyàn kó dẹ̀ bó mọ́lẹ̀ bẹ́ẹ̀? Gbogbo àwọn iṣẹ́ yẹn, ẹ jẹ́ ká fi sílé iṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ kó bá wa ṣe ìwádìí. Mo dẹ̀ fẹ́ sọ fún ìjọ Celestial Church of Christ lágbàáyé, worldwide, ṣe ti rí nígbà tí alágbẹ̀dẹ wa tó bá ń rọ irin gbàgbàgbà orin kan náà lójoojúmọ́, ẹ mọ̀ pé ó ní tó fẹ́ mú jáde ń bẹ̀ ni. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìgbà tá à ń sọ wípé àní nǹkan kan ṣẹlẹ̀ láyìíká yẹn sẹ̀, àní pásítọ̀ gbowó sẹ̀, kálá àgbáwọn ọ̀gbẹ́sẹ̀ yẹn, àní débi tá a dé lónìí. Torí ẹ̀ láyé sọ wípé ńgbà tí wọ́n wá sọ pé wọ́n fẹ́ lọ gba bail, ó yẹ kẹ́yìn náà rẹ́ kọ̀ọ̀kan bẹ̀. Odidi èèyàn sọnù, ẹ̀ sọ̀rọ̀ pé wọ́n fẹ́ nìkan ní administrative bail. Ká ní gbogbo wọ́n bá ṣe fún ọ ní administrative bail, kí gbogbo wọn gba bail, ṣàṣírí máa tú, ṣáà máa débi tá a wà lónìí. Àfi àsìkò yìí ṣàfẹ́ gbàdúrà fáwọn òbí ọmọ ẹni, kọ́nà bá wa tù wọ́n nínú, kó bá wa rọ̀ wọ́n lọ́kàn, nítorí àrọwà wo lèèyàn tiẹ̀ fẹ́ pa fún ẹni tí kò kópa yẹn jẹ ni? Ṣé ó kú kó má ó kú àtẹ̀mọ́ra ni àbókù rọ̀jú? Torọ́rọ̀ yìí ó ṣe ní kàyéfì kéèyàn bí ọmọ, kó rán ọmọ lọ sílé ìwé, kọ́mọ ṣe tán, kó tiẹ̀ ti láfẹ̀sọ́nà, ọmọ ọdún 28 tó tiẹ̀ tí tó ti ń tóun náà ti ń gbé, tó wá láti ilé tálíkà tí ì ṣèdílé olówó, tóun náà ti ń pinnu, tóun náà ti ń struggle láti jẹ́ èèyàn nílé ayé, láti gbọ́wọ́ lọ sẹ́nu, káwọn kan wá pa nífọ̀nàfọ̀ṣù, wọ́n dẹ̀ gbé owó ẹ̀. Ìyí tó wá tó yà wá lẹ́nu ni wípé ní ọjọ́ kejì tí wọ́n ní wọ́n ń wá Ọlásùnkànmí Adédàmọ́lá Quadri, tí àfẹ́sọ́nà ẹ sáré pé gbogbo wọn tó pẹ́ bí ẹ̀ tó parí ẹ̀ pé wọn ò máa rí i, kì í rìn báyìí tẹ́lẹ̀. Ohun tá a gbọ́ ni wípé nígbà tí ẹ̀gbọ́n Súnkànmí tó ń wá káàkiri lọ, ṣe rí, ó yà wá lẹ́nu nígbà tó ń wá kiri, tó ń wá lọ, ṣe rí ibi fence tẹ́ ẹ rí tí wọ́n sin Ọlásùnkànmí sí yẹn, kọ́kọ́rọ́ inú ilé arákùnrin yẹn ó sì jábọ́ sọnù. Wọ́n ní more than 30 minutes ni wọ́n fi ń wá kì, láì mọ̀ wípé ibẹ̀ ni wọ́n sin Ọlásùnkànmí sí, láì mọ̀ wípé ara ló ń sọ̀rọ̀ fún ẹ̀gbọ́n ẹ̀ pé dúró, tàbí bóyá òkú ẹ̀ ló dẹ̀ ti dúró síbi kan tó ń pariwo pé ha, ẹ̀gbọ́n mi, èmi rèé. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ń rí, òun rèé bí tóun wà, òun nìyí, èmi mo òun ló mú kí ẹ, òun fẹ́ kó rí òun ni, ibi lòun wà, ibi ló mà sí òun sí, ó máa ń wá, wọ́n mà ti pa òun. Ẹ̀gbọ́n wa bẹ̀rẹ̀ sí ní wá kí káàkiri níbi fence yẹn, tí ò dẹ̀ mọ̀ pé ibi fence yẹn náà ni wọ́n sin àbúrò òun sí. Nígbà tí wọ́n wá mú wọn débẹ̀ tó fẹ́ lọ exhume òkú, lẹ̀gbọ́n ní ha ha ha, ibi tí kọ́kọ́rọ́ òun jábọ́ sí rèé nínú block yẹn, tóun tiẹ̀ fọ́ block yẹn kóun tó mú kọ́kọ́rọ́ òun jáde. Àṣàrà ló ń rò fún, àṣàrà ló ń sọ̀rọ̀ fún ẹ̀gbọ́n ẹ̀. Bó tilẹ̀ ṣe pé òkú ń sunkún òkú, akáṣọ lórí ń sunkún ara wọn.
Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rùn. Ṣùgbọ́n kọ́lọ́mọjà kú ló fọ̀nà fọ̀ṣù. Mo bí Ọlọ́run Elédùmarè kó jẹ́ kí gbogbo owó dàgbà, ká dògbó, ká fọwọ́ páwú, ká fèrègì jobì. Àní kí gbogbo wọn fọwọ́ pa ewu báyìí, ká fèrègì jobì, ká pẹ́ fáya, ká pẹ́ fọ́kọ, ká pẹ́ fáwọn ọmọ wa. Kọ́lọ́ Elédùmarè mọ̀jà gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọlásùnkànmí Quadri Adédàmọ́lá ó ti kú o, tàbí ṣùgbọ́n kọ́, ó ti kú.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti rí bọ́rọ̀ náà ṣe lọ, bọ́ ìyànnà náà ọ̀rọ̀ náà nípa oríṣiríṣi nǹkan tí Ìyálájé sọ. Ẹ wò ó, ẹ ká rí opinion yín ní comment section. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tó ń darapọ̀ mọ́ kọ́ni, bá a subscribe, kó like, kó comment, kó share, wàá lè máa jẹ́ àǹfààní content yìí nígbàkúgbà lóòrèkóòrè, wàá lè máa fi ṣe ọgbọ́n ìmọ̀ àti òye. Ààrẹ tèmi, ọ̀rọ̀ yìí ó kọ sí sọ. Ẹ wò ó, àní máa ríra wa jù báyìí lọ lórí ìkànnì ìlé ní ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ kò ṣeé péjò ó dàbọ̀.